Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah, good evening. Wow. Ẹ káalẹ́ o. One, two, three, four, five, five. Ẹ káalẹ́, ẹ kú ọjọ́ méjì. Àwa bá ṣe ń wọlé, ẹjọ́ ẹ máa bá wa share, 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 share. Lẹ́sàn ìyá Basira wò ni oníwọ̀nrànwọ̀nràn. Ẹ kú ọjọ́ méjì, mo ò bá wá lánàá ṣùgbọ́n ó rẹ bọ́dì díẹ̀. Tẹ̀ní ni ẹ̀ ṣẹ́rí alẹ́ yìí. Ìbéèrè ni mo kọ̀ wá ló yẹ ká béèrè lọ́wọ́ Lizzy Anjorin because kò sóbìnrin tí a rí fídíò yìí bí ẹsẹ̀ Lizzy ṣe rí tó ní fún èèyàn ní concern pé ah, ah. Nǹkan méjì máa sọ lálẹ́ yìí. Alákọ̀ọ́kọ́ ni pé mo fẹ́ béèrè pé Lizzy, báwo lẹsẹ̀ ṣe rí ń bì? Kí ló dé tẹ́sẹ̀ rí báyìí? Ó pọ́n délẹ̀, ok. Oníkà wá ra ó pọ́n délẹ̀, ok, àti fẹ́ rà. Ìwọ tó wá ń ta ó pọ́n délẹ̀, báwo lẹsẹ̀ ẹ ṣe rí báyìí? Àbẹ́yìn ò rí ni? Lizzy tó wá ní fake ni ẹ sórí pé fake ni ẹ ń sìn wọ́wọ́. Ẹ wo ẹsẹ̀ yìí. No, lọ́dọ̀ tiẹ̀ wo ẹsẹ̀ yìí. Ah. Lizzy, kí wá ní ó pọ́n délẹ̀ tó wá ní kọ́wọn èèyàn wá rà? Àbí ká sọ pé torí wọ́n ní abara méjì, bóyá láti òbó láti orí, torí èèyàn dúdú lòun náà, bẹ́sẹ̀ ẹ ṣe rí lòun náà ṣe rí. Ẹ ṣáà mọ píkṣọ ẹ̀. Ká sọ pé òbó láti orí dékùn náà, ẹ jẹ́ à sọ pé ó bó orí láti ojú dékùn, ṣùgbọ́n láti ìdí dé ìsàlẹ̀ ìyẹn ò ṣeé bó, àbódẹ̀ bó bí ó gìràn ni. Torí báwo ni èèyàn tá ní òun, mo sọ nǹkan kan, mo ní tá a bá ń sọ̀rọ̀ ń pa ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí ló máa come to pass. A sọ̀rọ̀ ń pa estate, kí ló pè náà, Florida Estate.
A ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tá a ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, bí after some weeks, kí ni Lizzy yìí ṣe? Òun náà wá confirm pé kò sí nǹkan tó ń jẹ́ Florida Estate. Ó kàn ń fi ìyẹn gbé yín mọ́ra ni. A sọ̀rọ̀ pé tó o bá lo jámà gbáko, tó o bá ti lo jámà gbáko, kò sí bó o ṣe ní jámà gbáko. Àmọ́ àpẹẹrẹ wa, irùngbọ̀n àáfàá Saheed, ẹ̀rí bó ṣe rí. Ẹ̀rí nǹkan tí ṣé jámà gbáko ni ẹ ẹ̀rí nǹkan tó sọ irùngbọ̀n àáfàá Saheed dà. Àáfàá Saheed wá rí bí ẹni tó ti pé 80 lórí jámà gbáko. Lizzy Anjorin wá ní òun ń ta ó pọ́n délẹ̀. Okay, agreed. Ó lóun ń ta ó pọ́n délẹ̀. Ẹni tó wá ní òun ń ta ó pọ́n délẹ̀, àwa wò ó pé a fẹ́ ra ó pọ́n délẹ̀. Àwa rí i pé ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lẹ́sẹ̀. Ìwọ náà wò ó fúnra ẹ o. Lizzy rèé o, ó ṣàrójú ẹ̀. Kò ń ṣe Photoshop o. Mo dìídì lọ sórí fídíò yẹn tí mo screen munch eléyìí ni. Wo, ó ṣáà ti rójú ẹ̀. Wá wo ẹsẹ̀, wo bẹ́sẹ̀ ṣe rí. O ti rí bẹ́sẹ̀ ṣe rí. Ẹsẹ̀ wa dúdú. Nǹkan tí yẹn ń sọ fún ẹ, ìyẹn ń sọ fún ẹ, ó ń jẹ́rìí sí nǹkan tí a sọ pé àwọn nǹkan tó ń ta kẹ́míkà ni. Tó o bá ti lò, ayé ẹ bàjẹ́ nìyẹn, ó máa bára ẹ jẹ́ ni. Torí ẹni tó lò ó gan òun ni, àbí ẹni tó fẹ́ tajà, àpẹẹrẹ àárí àpẹẹrẹ ẹ̀ lára ẹni tó fẹ́ tajà. Lizzy ní ká wá ra ó pọ́n délẹ̀. Òun ò dẹ̀ pọ́n délẹ̀, ó pọ́n dé àárín. Tọ́wá ní ó pọ́n dé àárín, ẹjẹ́ àfún ní ó pọ́n dé àárín. Wọ́wọ́ ẹsẹ̀ bó ṣe rí. À ń sọ pé everything about Lizzy is fake. Ìwọ náà ti rí nsìn, ó ti rí àpẹẹrẹ nsìn. Wo ẹsẹ̀, ìwọ náà wò ó. Kò ń ṣe pé mò ń purọ́ mọ́ o, Ọlọ́run ò ní jẹ́ ń purọ́ mọ́ Lizzy. Nǹkan tó máa mú mi parọ́ mọ́ Lizzy, Ọlọ́run má jẹ́ ń rí. Wò ó, ó ti rẹ́ ẹsẹ̀, kí ni kọ́lọ̀? Ẹ̀yin èèyàn ẹ̀ sí ń bì. Ẹsẹ̀ tẹ́ ẹ rí sìn, kí ni kọ́lọ̀? Ẹsẹ̀ Lizzy tẹ́ ẹ rí yẹn, kí ni kọ́lọ̀ tẹ́ rí? Ẹ wò ẹsẹ̀ rẹ̀, ẹ ti rí. Kí ni kọ́lọ̀ tẹ́ ẹ rí nínú ẹsẹ̀ yẹn? Ẹ rí black. Ẹsẹ̀ ní bóyá brownish, brownish black. Ẹ̀yà ní brownish black ni. Kí lẹ wá rí lójú? And this is the same person that wá ó pọ́n délẹ̀ o, ó pọ́n délẹ̀ o, ó pọ́n délẹ̀, ṣó pọ́n délẹ̀ lóòótọ́? A rí àwọn tí wọ́n, àwọn míì wọ́n ń ta cream. Tó bá ní ó pọ́n délẹ̀, wọ́n náà rí wọn pọ̀, wọ́n gan pọ́n délẹ̀. Àwọn míì wọ́n ń ta cream. Tó bá ní ó dúdú délẹ̀, ìwọ náà rí pé ó dúdú délẹ̀, pé eléyìí ó dúdú délẹ̀ ni o, wàá rí pé ó dúdú délẹ̀. Èwo ni kò dúdú, kò pọ́n, kò dúdú? Ó dúdú, ó pupa, kí ló wá fẹ́ pè ẹ́ báyìí? Torí èmi ò mọ nǹkan tí a fẹ́ pe irú skin colour yẹn. Èmi ò ní kẹ́ ẹ má rẹ̀ ọkọ lélẹ̀, ẹ lọ́ máa rà. Ayé ara yín ń bàjẹ́ nìyẹn. Tí yín á bàjẹ́ ju ti Lizzy lọ, torí ẹni tó lóun ń ta cream títí ẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé òun tún ráyè, ó tún dọ́gbọ́n sí tiẹ̀ ló tún fi rí bẹ́ẹ̀ yẹn. Ẹni bá ń ta cream tó wá ní tí ara ẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn, ibì kan yellow yellow ní látòkè dé ikùn, láti ìdí dé ẹsẹ̀ black àbí brownish black. Ó dẹ̀ náà ń ta cream. Ẹ mọ̀ pé tó tún fi wà bẹ́ẹ̀ yẹn, tó tún fi wà manageable bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé ó dọ́gbọ́n sí ni. Sórí tí wọ́n bá lò, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. Kò ń ṣe pé wọ́n ń bà kankan jẹ́. Ẹlòmíràn ní bí wọ́n ń bà náà, wọ́n ò bà kankan jẹ́. Reality ni. It's only when you cannot stand with reality and ah, báwo lẹni tó ní òun ń ta ó pọ́n délẹ̀, ẹsẹ̀ á dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn? The same person kó lè mọ̀ pé fake lọ́mọ yẹn. Á ní ẹ̀rí á tan filter fún yín. Tó bá wá tan filter, á wá ní ẹ̀rí pé òun fine. Ah, so some people are saying, "Ah, I like your face, it's glowing." Filter lórí filter. Ara àwọn oníkírìmù tí wọ́n ń fi filter tajà rè, tó fi ń ta kírìmù fún yín. Wàá wá rà á, á ní kò rí bí ẹ ṣe máa ń rí yẹn ní á ní máa kan tí ẹ lè lo kékan sí méjì ká wo pé kó rí bẹ́ẹ̀ yẹn, ẹ sì máa máa rà á lọ ní. Yẹn náà tún bẹ̀rẹ̀ pé ọ ike mélòó ni máa rà? Ṣẹ́rí kí ojú mi tó rí bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé filter ni wọ́n lórí. Kí ojú mi tó dán, ó mà tó bí ọdún kan. Ìwọ náà wàá máa larí mọ́ lọ, wàá máa larí mọ́ lọ. And the more bó ṣe ń larí mọ́ láyé alára ẹ̀ ń bàjẹ́ sí. O ti rí ara Lizzy bó ṣe rí. Sórí ara Lizzy bó ṣe rí, tí a bàjẹ́ ju bẹ́ẹ̀ lọ. Anyway, ọ̀rọ̀ ara Lizzy nìyẹn. Ẹ jẹ́ a bọ́ sí business of the day. Torí mo rí àwọn ọmọ kan ní birthday Lizzy. Àwọn ọmọ tí mo dẹ̀ rí, àwọn jọ àwọn ọmọ tí ebi ti pa. Wọ́n ní àwọn ọmọ Latini. That's a very good good thing. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ọmọ Latini yẹn. Tó bá wo àwọn ọmọ yẹn dáadáa, kò ń ṣe gbogbo àwọn ọmọ ẹ̀. Mo rò pé àwọn ọmọ tí ebi ń pàyà wọn, látara pé ebi ń pàyà wọn, Lizzy wá wọ́n bribe ìyá wọn. Ìdí tí mo fi ní wọ́n bribe ìyá wọn ni pé ṣé o mọ̀ pé ní ń ta ọ̀lẹ̀ tó yẹ pé èèlò ni ó rí ní ara ọ̀lẹ̀, ó wá réyàn kan fún ní 100,000. Ara ní àṣẹ bàbá wọn náà ni mo bí wọn fún bàbá méjì.
A ní bàbá wọn náà ní